Please, shall we rise to welcome our royal fathers? Please, shall we rise to welcome our royal fathers?
Àwọn bàbá wa ti ń bọ̀ láàrin wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde, ká kí wọn kú kalẹ̀, ká kí wọn pé kí wọ́n máa wọlé, kí wọ́n máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ikú bàbá yèyé, ikú bàbá yèyé, ẹ máa wọlé sà, aláṣà ìkejì òrìṣà. Bàmí Aláàfin tọ̀yọ́. Kábíyèsí, ẹ máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan sà. Bàbá mi Lámídì Adéyẹmí, Aláàfin ilẹ̀ Ọ̀yọ́.
Your Eminence, Alhaji Said Abubakar, the Sultan of Sokoto. Thank you for being my host for a period of 12 years when I was the Chancellor of Usman Danfodio University. I was present during your installation, but I have not been to Sokoto for a long time. Your Highness, the Emir of Kano, Sarkin Kano, Alhaji Aminu Ado Bayero, and Adebayo was very close to us, to me in particular, to the Ooni especially. What I have here, Kábíyèsí Aláyélúwà, His Imperial Majesty, Ọba Saliu Adetunji Aje Ògúngúnnísọ̀, the Olúbàdàn of Ibadan land. All the monarchs here present, all the women here, especially Iyalode of Yoruba land, Iyalode Araba Lawson, the first woman to head the NACCIMA in Nigeria. I greet you. All the eminent personality here present. My brother, broadcaster, journalist, there was a slight in what you have just said. You are a journalist, you are not an historian. I want to correct you. You said the Ooni of Ife, Oba Adesoji Aderemi, was the first African governor general. Governor, it is not so. General de Gaulle of France appointed Felix Eboué in the French Caribbean to be the former governor general of the Equatorial South Africa.
which has now evolved into the Republic of Chad, Brazzaville, Congo, and the Central African Republic. He was the first African governor. Sir Adesoji Adeyemi was appointed the governor of Western Nigeria in 1960. And in 1965, Dr. Nnamdi Azikiwe was appointed the Governor General of Nigeria at Tafawa Balewa Square. That is correction for you. So when I'm here, I'm a bundle of history. My fervent prayer is that just like yesterday, the Almighty God will endow you with the strength for long life and same divine benevolence which some of us enjoy and are still enjoying on the throne. Awujale is 65 years on the throne. If I'm still alive in January, I'll be 50 years on the throne. You will live longer on the throne than some of us. I can only appeal to Kabiyesi to be unrelenting in his peace option endeavor, because the status quo for traditional rulers in the country, Your Eminence, you spoke the fact to the authority today, yesterday, appeared in the paper, that the bad place, the worst place to live in Nigeria is the north. I commend your courage for saying that to the authority. Just as Your Eminence was making that statement, news came about from Ondo State that a four-star traditional ruler had been killed by kidnappers. I won't go about my speech. All of them is eulogize the Ooni that has been ably done by speakers before me. Now, when the Ooni was being appointed as the Ooni of Ife, Ifá ló sọ lódù Ifẹ̀, asun sun kò sún, abì bí kò bí, abì gidigidi, abì jì, onífá fún òrìṣà ńlá, ọtún tún ra ayé àbọ̀ wá, ẹbọ nínú kó ṣe, ó ṣẹbọ, ayé rí wọn lọ́wọ́, ọ̀gágá ayé òun ẹ lọ́wọ́. Ǹjẹ́ asun kò sún, àbí kò bì, àbí gidigidi, àbí jì, ipá ọ̀tá kò ní ká gbogbo lọ́balọ́ba tó wà ní. Gbogbo lọ́balọ́ba tó wà níjòkó, ipá ọ̀tá ò ní ká yín. Bẹ́ẹ̀ tí wá bí wọn ní kẹ́ mọ́ délé kan lè bá ló jẹ irọ́ ni, ẹ má láwọn ọmọ ènìyàn làwọn ọmọ wọn. OONIRISA, wọ́n gbórúkọ ẹ̀ lọ́dọ̀ bí ọ̀kan sá nínú dùfá ní ìpèfẹ́, ọ̀kan sá àwo ọkọ́ ló dífá fún ọkọ́, ọ̀kan kì àwo ilẹ̀ ó dífá fún ilẹ̀, ọ̀kan yẹ̀yẹ̀yẹ̀yẹ̀ àwo ló dífá aṣọ, a kì í gbọ́ kú ká ọkọ́, a kì í gbọ́ kú aṣọ èèwọ̀ òrìṣà, aṣọ máa ń sá ni yóò pòórá ni kò ní kú, a kì í gbọ́ kú ilẹ̀ àṣẹ gbogbo. Adéyẹ bàbá tó dé ẹni tó kù sí Ọ̀jájá, ó kò ó tẹ̀, ó dàgbàlagbà ọba o, ó gbogbo bí olú àṣọ àṣẹ pàtàkì. Aláàfin olúwàṣọ gbogbogbò ó sọ ọmọ owú mọ́wọ́, ọmọ owú jẹjẹjẹ ó dókínní ó kíní jẹ ó pòórá. Àní gbọ́kú rẹ̀. Ikú kò ipa tẹ̀ lórí ẹ̀fọn, ipa ìta lórí ìran. Tó bá dijú tó bá lálàá Ṣekú àlá tó mọ aláwọ̀ máa ràn bàbá rẹ̀. Iṣẹ́ wo ló wá ṣe tó ti sọ tó fẹ́ wá ṣe? Ìmọ̀ bẹ́ẹ̀ á ṣe ìmọ̀. Tó òrìṣà.
Ikú bàbá yèyé, ẹ máa ṣe kábíyèsí o.